Hurry now and enroll as Prem Film Academy presents the Fejos Baba Talent Workshop 2025-2026 academic session. At the Fejos Baba Talent Workshop, we offer the following program: Basic Certificate Program in Filmmaking, Advanced Certificate Program in Filmmaking, and Professional Diploma Certificate Program in Filmmaking. The FTW is an academic and spiritual bootcamp that will make a remarkable shift in your purpose and destiny, as there will be daily encounter clinics and prayer quakes. The theme for this session is The Lifter of My Head. Date 10th to 21st April 2025. Venue is LaSalle Secondary School, Arigbabola, Ondo City, Ondo State, Nigeria. Course fee is 50,000 naira only, which covers tuition, accommodation, and campus package. Food will be sold on campus. Students can come on site with editable laptops and cameras if available. Come and be equipped as God's own apostle, Femi Adebile Fejos Baba, will be on ground to host and be a blessing to you. For more inquiries, send a WhatsApp DM to 08168476985 or 07052059786. The Fejos Baba Talent Workshop, FTW, a God-ordained movement.
Ha! Kobe!
Kí ni yẹn?
Serious kasala. This guy don go live, sha.
I have always said, if you no use your brain, na dem go use am for you. You see, that's why they tell you, no be say I just form am, na correct format for life. If you no use una brain, they go use am for you. In fact, na other person brain na him go dey use. A lot of things don dey happen for this country. A lot of things. This country, I pray make one day come, make everything no kpama. Make e no kpeme. A lot of social vices everywhere, you know, terrorism, kidnapping, banditries. You know, a lot of things happen everywhere. And let me tell you, this thing no fit stop now. If you think say e go stop, na lie. E no go stop. I know say as I don talk and I don shock you, e no go stop. You know I no go stop? Because na men wey matter, na im dey on top this matter. Men like politicians, big men of God, police officers. Na all those people dey on top the matter. Na them, in fact, your papa dey. And because they get their own share, the matter go long. That's why sometimes you go hear say they kpai somebody. They go carry that case go court. They go dey postpone am, postpone am. The person no go get justice. Do you know why? Because the person wey kpai that person dey power. This country, nothing be freedom of speech, fight for your right o. If you kpai, you kpai be that. The other day, they kill one popular musician. All of us know say this thing dey glaring. For the past 8 months, the case still dey court. Because people wey kill am, they be all those big, big people with the power. Well, make you dey on this page, make you dey follow me back to back, update dey, evidence dey. I go dey give you as e dey hot because me, my eye see inside, dey see outside. All their dirty bottom now I go dey wash for una face. I no go keep them, you go see am. Just dey follow me. Na me dey tell you that. I dey tell you. Use your brain. If you no use am, they use am for you. And don't play. If you play, you learn the hard way.
Ah, àyà mi ti já ṣá. Ọmọ, fear don catch me.
Wallahi, ìyẹn burúkú ni bọ̀bọ́ yẹn. Kò gbádùn.
Guys, wetin dey important now, eh? We gats make sure say we hack this stuff o. Torí bọ̀bọ́ yìí, mi ò trust ẹ o. E fit shock us anytime.
Gotcha. Ta ló ń try láti hack account mi? Ta mo fún password mi? Tó fẹ́ hack account mi? Àwọn people stubborn ṣá. Ẹ fẹ́ hack page mi.
Ọ̀gá mi.
Oh.
Oúnjẹ ti jiná.
Ah, so fast?
So fast bíi ti báwo? Time tó máa ń jiná náà lélẹ́yìí.
Oh, má dá mi lóhùn. Mo wà carried away pẹ̀lú àwọn nǹkan tí mo ń ṣe. Thank you.
What are you doing on the system that keep you so busy like that?
I'm doing some research. Yes, mo ń ṣàwọn research kan lórí àwọn project kan tó wà lọ́wọ́ mi.
Research. Like, you no even mọ̀ pé ọjọ́ ti lọ.
Yeah, I was so deep into it. You know, I carried away.
I understand you. This your food. Oga, there's something I want to tell you. So I noticed that recently you are not trust me again because of what happened a very long time ago. It's a matter of circumstance. If you can trust me, Oga, if you can trust me back, you enjoy. I just want you to trust me back.
Actually, I'm trying to gain the trust back. I'm trying to get myself to trust you again. Since the last event that took place. And I know in due time I will get to understand and be fine.
Say yes?
Yeah.
I thank you. I love you. Thank you. Come and eat your food.
Ma worry, ma. Yeah.
Okay. I understand you, but if you trust me, you allow me to do all these things. I know that it's a matter of process. With time, you begin to give me your ATM password back.
All right. No problem.
Thank you very much.
It's fine. Thank you.
Thank you. Enjoy your meal. Thank you very much. Yes.
Ah, dear, what is it? Dear, what is it? Kí ló ṣe?
Ó máa sunkún yìí. Talk to me now. What is going on?
Ṣé ó tún jẹ́ kó má béèrè lọ́wọ́ mi pé kí ló ń ṣe mí ni? Ṣé kò tí tó ọjọ́ mẹ́ta tá tí ń wọ́n ọmọ wa? Ṣé ò mí ìṣe ní? Tí yóò bá mí ìṣe mi mí ìṣe ọmọ wa. Mo fẹ́ rọ́mọ mi o. Mo fẹ́ rọ́mọ mi. Mo fẹ́ rọ́mọ mi o.
My dear, I miss him too. I miss him seriously. And I'm doing everything in my power to bring him back home. Yeah, in fact, in our office, I shall launch another investigative process now. And myself and my squad, we are doing everything possible to bring him out, wherever they may be hiding him. Eh? So I'm doing everything, please. Mo agree. Ó lè ti sú ẹ, ó ti sú èmi náà. But you can be too sure that we just have to calm down. Need that in sùúrù ni.
Sùúrù kìíní. Sùúrù kìíní actually. Ó mọ̀ pé sùúrù máa ń mọ́kàn ṣàárẹ̀ ni. Eh?
Okay. Tó o bá lè ní sùúrù, at least can you have trust in the process, in the investigation? We need to work. Eh? Ká dẹ̀ máa nírètí.
Ìrètí kìíní àti retí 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 retí. Etí ti já. Wo Frank. Frank bá ń wá ọmọ mi o.
I'm doing everything in my power to bring him back home.
Phone ẹ ring.
Fi yẹn sílẹ̀, I'm concerned about you right now. See, máa pé Gbénga papọ̀ dà, má worry.
Gbénga mà ní.
See, I want you to know that I'm doing everything to bring Zion back home.
Is there something I need to know?
About this?
Yes.
I think I should ask you. Ṣé wọ́n ní nǹkan tó yẹ kí n
Ní kíni?
má worry.
Ah ah. Kí ni gbogbo eléyìí náà, Frank? Kí ni?
Mo ní kó má worry, all will be well.
Frank, what are you up to?
Ohun ìyàlẹ́nu ló jẹ́. Ṣé dẹ̀ ṣú ọ̀ṣà?
Ah, ṣó wàá òkè báyìí? Mo sọ fún ẹ pé èèyàn burúkú ń lépa ẹ̀mí mi, ó ń béèrè lọ́wọ́ mi pé bí a mo ṣọ́ àbí mi ò ṣọ́, ó mú nǹkan ni.
Màmá kì í ṣe yẹn.
Kí wá ni?
Ní ṣó dá yín lójú pé ká jẹ́ kó sọdá sọ̀hún.
Oh, mi ò mọ̀ pé nǹkan tó ń sọ nìyẹn. Wọ́n ẹ pàdánù jàre ẹ̀gún. Ẹ ṣe báṣabàṣa. Tèmi ṣáà ní pé kẹtìpá mi ìfẹ́ kó wà láyé mọ́. Ó ń dóoru mú mi.
Màmá, ó ti yé mi báyìí.
Mo ń suspect bọ̀bọ́ yẹn. He knows too much. And I'm not comfortable with it. Ó ń dóoru mú mi.
Màmá, irú wọn a máa ń tọ́jú wọn ni, kò sí wèrè. Ṣá. Irú wọn a máa ń tọ́jú wọn ni, kò sí wèrè. A máa help ẹ
Má wàá jẹ́ kó pẹ́ o.
ní kíákíá ni.
All right, ó ṣé gan.
Ó ní kò wọlé àbí? Nǹkan tó máa ṣe ò le. Tó ṣáà dáwọ́ lóyún oṣù kan mọ́.
Oyún inú ẹ̀ sínú igbá kó sì mú ẹ jẹ pátá. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n jẹ́ kó ṣàdúrà fún ẹ dáadáa o. Kó ṣàdúrà fún ẹ tọkàntọkàn kó tó pa o.
Wò ó, Clement Ìléríolúwa, gbogbo alágbára ayé yìí ni wọ́n ní ibi ìkọ̀kọ̀ tí wọ́n ti ń di ara wọn ní àmùrè àti agbára. Ṣùgbọ́n ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni ibi ìkọ̀kọ̀ agbára àwa ọmọ Ọlọ́run. Bí o bá fẹ́ kí òróró ọwọ́ rẹ yìí máa jẹ́ fún ọ ní gbogbo ìgbà, ó ní láti máa lọ sí ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo lóòrèkóòrè láti máa ṣe ara rẹ jiná nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Officer Akpan, kí ló mọ̀ pàtó nípa that guy?
Oga.
I need to extract all information about that guy.
Information. Oga, I don't understand what you are talking of.
You don't understand wetin? Stop that trash!
Oga.
Were you not supposed to be on duty that night?
Oga, why machine being money here? I was the one that's supposed to be on duty, but Officer Funsho, he said I should stand in for him, that he has a function.
You did what? What function?
Oga, true to God, he did not tell me. He only told me that he has a function.
Kò sọ fún àbó òbí léèrè.
Oga, méjèèjì ni sir, kò sọ fún mi, mi ìbí léèrè. No, he only told me that he has a function, and then me, I was free. So, and last week Sunday when I went to church, the pastor said we should be our brother's keeper, and I did.
Akpan.
Yes, sir.
Akpan.
Yes, sir.
O ní problem. O ní problem. And as a matter of fact, brother's keeper yẹn, ó máa gbé ẹ dẹ́wọ̀n.
Oga.
You have my word.
Oga. Do I have a problem? In fact, everybody get problem. You all have problem in this office.
Kí ló dé? Ẹ̀hẹ́n. Kí ni problem ẹ̀ gan? What's your problem? Kí ló dé tó ti pa? Ah, mo ṣì ń rí tó that stupid boy tó ń rìn káàkiri nàbí ẹni pé free town ló wà.
Ajé no be my fault. Wàláì. Gbogbo ọ̀nà pátápátá ni mo ti gbà. Ẹ̀já mọ̀ bàbá mi, ọkọ̀ ń já sí pàbó ni. But I don promise you like this. Mo fi ń dá yín lójú. Mo fi ń dá yín lójú báyìí pé parí iṣẹ́ yẹn. That man is too smart. Ajé.
Will you keep short, my friend? Ah, yes, he has to be smart now. Kí ló expect? He's a police officer now. It is you that you have to be smarter.
But ma re-strategize. A máa re-strategize ni bàbá mi. Yes, sir. Yes, sir. Mo fi ń dá yín lójú pé máa gbọ́ breaking news ẹ láìpẹ́. I promise you.
You had better do so. Ah, what's your problem? Even ọ̀lẹ ó ní ọjọ́ ajé ẹ̀. You better get back to your senses and do the expected. Kó lọ ṣiṣẹ́.
No wahala, sir. No wahala. Mo máa wá lọ mú gbó.
Kí ló ń ṣe yín náà? What's wrong with you? Ṣé fẹ́ kọ́ bá mi ni? Gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà tẹ́ tó gọ́lọ̀ ṣọ̀gọ́lọ̀. Kẹ́ má lè dá simple job ṣe. Simple job.
Ẹ má bínú sí wa, sir.
Sorry for yourself. Gbogbo ẹnu ẹ sàn. Tí mo sọ pé mo wọ apologies yìí. I don't need the apologies. Ah! Wà lọ mess up. Tó bá jẹ́ pé Clement ló post kí ni ẹ ṣe wọn pé kọ́tà mi kò làwọn máa sọ now. Absolutely not.
Let this be the first and last time that I ever share any job without my say so. Understood? Yeah. And what do you say? Ṣé ẹ jòwó elépo sétí ni?
Ẹ̀yin náà lẹ ní pé kí a. Bóyá kẹ́ ẹ pa wá.
Ṣé ó yá wèrè ni?
We are sorry, sir.
Sorry, sir.
Pàdé.
We are sorry, sir.
We are sorry, sir.
Mi ò gbọ́.
We are sorry, sir.
We are sorry, sir.
Ẹnu ń dùn yín ni.
Sorry.
Better. Get out!
Mo fẹ́ máa lo agídí àbí? Mo fẹ́ sọ fún mi pé o stubborn. Okay.
Ọ̀gá ọlọ́pàá, kò rí bẹ́ẹ̀.
Báwo ló wá ṣe rí? Sọ̀rọ̀ sókè, báwo ló ṣe rí? Olórí gbígbẹ acting criminal burúkú.
Ọ̀gá ọlọ́pàá, mi ò ṣọ̀daràn, mo mọ anything nípa ikú Roland.
Ẹ ò máa ń tì nípa ikú Roland. Ó yá jẹ́wọ́, sọ fún mi báyìí. Sọ fún mi bó bá ṣe jẹ́, ó yá sọ fún mi báyìí.
Ọ̀gá ọlọ́pàá, ojú ni ètò, ẹlẹ́dàá yín rí mi.
Ẹlẹ́dàá mi rí ẹ. So kí ni problem ẹ pẹ̀lú ẹlẹ́dàá mi náà? Kí ló kan ẹlẹ́dàá mi pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí? Ẹ sórí tí mo bá gbá ẹnu ẹ yẹn, ẹlẹ́dàá ìyá fi ẹ́ sílẹ̀, á sá lọ ni.
Ẹlẹ́dàá mi má fi mí lẹ̀ o, ẹlẹ́dàá mi má sá lọ o.
Yeah, sí.
Ẹlẹ́dàá mi má fi mí lẹ̀ o, ẹlẹ́dàá mi ló lì mí.
Ṣé ẹlẹ́dàá ẹ tó ti fi ẹ́ sílẹ̀? Ẹ àbí ṣé kìí ṣe ẹlẹ́dàá ẹ sef ló kó ẹ sínú nǹkan tó wáyé?
Ìṣẹlẹ́dàá mi, àkóbá ni.
You see, if I go now and I come back and you did not jẹ́wọ́, I will make sure that I break every bone in your body and squeeze you until you tell me the truth. Useless criminal. I'm coming back for you.
Shit! Ah! Ah, lè sọ fún mi o, wọ́n ní kí n máa gbàdúrà against àkóbá. Mi ò gbọ́, mi ò gbọ́. Ah, now I'm the fast o, Olúwa.
Yeah, but Thompson, báwo ló ṣe kó àwọn guys yẹn, àwọn ẹlẹ́kùrú yẹn? How did you meet them?
Ọ̀gá mi bá ṣe ń bí ni nìyẹn o. Ṣé that day I was inside the house. I don't want, it's a matter of mood. I don't want any problem. It's not like wọ́n tàn mí jáde ni. Bó ṣe tàn mí jáde yẹn, as I see there, I fear. I say, God, what's this?
Thompson, jọ, ṣó lè sọ Yorùbá?
And see, it's just like I want to be like you. That's why I had try. See, as I continue to try this thing, I also speak one day. It's a matter of consistency.
Just continue. Má sọ̀rọ̀ lọ.
So as I get there like this, all of them, it's like they want to kill me. They say I should tell everything about my oga. I just begin to say all the thing I don't know about you is what I begin to tell them. I just tell them everything that I don't know about you and the one I know, I just begin to tell them.
Thompson, ó bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ mi, nǹkan tó mọ̀ ń pa mi, ó bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn bẹ́ẹ̀ yẹn.
It's a matter of life and death. If I don't want to die, I suppose to talk. So as I tell them everything, they so carry me. Before I know it, I am landing their den like this. As I land in their den, it's happy. I see one small boy. He's also a kidnapping patient. Very small. For sure.
Ta ni?
Mami ni. Hello, mami.
Hello, ọmọ Olúwa. Eh, nọ́mbà rẹ lọ lénìí. Olúwa mi o, ṣé dáadáa ló wà? Eh, gbogbo èèyàn ló ti ń béèrè rẹ, ojoojúmọ́ ni ẹ̀gbọ́n rẹ ń béèrè ẹ. Ó lóun ò gbúrò ẹ, kò sẹ́ni tó kófìrí ẹ. Níbo ló wà báyìí?
See, mami, let me be sincere with you. Ọ̀rọ̀ ó pọ̀ nínú ìwé kọ́bọ̀, but you need to calm down. I will tell you everything when we see like this. I will tell you everything. Ah, see, tell everybody to calm down. Tell everybody that I am fine. Nothing is doing me. I am fine. I am with my oga. It's Oga Clement. That's why I am now. I am fine. No problem, no problem. Very, very soon, I'll come and see you.
Clement, ah, bá mi kí o, ṣé dáadáa ló wà?
I will deliver your message, no problem. Calm down.
Wò ó, máa bọ̀ ńlé. Mo fẹ́ kó máa bọ̀ ńlé, gbogbo wa ló ti ń retí ẹ o. Ṣé o ti gbọ́? Ọmọ Olúwa, o ṣé o, ìpàdé wa bí oyin bí ayọ̀ ni o. O ṣé, ó dàbọ̀.
Thank you very much. Okay. Ọ̀gá, mami, Wọ́n ní kí n máa kí yín.
Hmm? Ìyá àdúrà.
Yes.
Your mom can pray, but you no sabi pray.
Ah, Oga, mommy can pay fire. She can pay anything out of her life. Hey, Oga, my mama say make I come house o.
Ah, you can't go home now. No, everywhere is not really nice now. So everywhere bá dẹ̀ tó bá settle, wà lọlé.
But you see, when my mom come like that, she want to see my face. And I think it's important I show her my face. She's afraid.
Like I said, everywhere bá dẹ̀, you go home.
I will say I go home.
Of course, why not? Why not?
That's fine. Just like what I say, Oga, as I reach there like this, that's is very, very short. You no tall at all.
Oh, the kidnapping patient.
But the kidnap patient, e very, very short. But if you see the guy, him mouth, if you see everything dey comot for him mouth, big, big words. E be like, when what's this? Everything is saying big. I call word, I say, adult sef, person wey old o, he cannot say all these big, big things. He call the everything just dey say for him mouth. Ah, I fear say, ah, God create this person. Another thing, yeah, one day they suppose don kpai me. I suppose don die. But the guy just tell me something like this. As I do am, they no see me kill.
Ah,
I just stay like this, they no see me kill. The small small child like this, he no Bible like. If you just everything they talk Bible big big. No be all this one wey you always think say you are saying big big Bible that elderly people they don't know used to say it. Hey, there was one day like that, they want to kill me. The guy just tell me something like this. As I just do am, I no die. That's why I no die o. They for don kpai me tipẹ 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 for there.
that must be a special child. Ọmọ tó yàtọ̀ lọmọ máa jẹ́, kì í ṣe ọmọ lásán.
Very very special.
So they kidnap people in that place.
Ah, that place is like an apartment for kidnapping. Everywhere, like if you enter it, if you see everywhere, if they don't draw cutlass, they will draw. You will just be fear. But that guy, be like they no see am kill. He too strong. If they kill am, all of them for there, they go die. That guy, they no fit kill am.
Bọ́lá tí wàá rọ́mọ yẹn gbé, where would I see rọ́mọ tó ń lọ gbé yẹn? Bọ́lá tí rọ́mọ yẹn gbé.
Ah, it's like a Agbako child. That guy, in case.
Èèyàn lè wáyé kí tiẹ̀ má bà.
Ah,
Láyé pé tó ń bá wọn ní bó sọ̀rọ̀ kan ní pé kò ṣe nǹkan tí mo máa ń kọ́ I will not die, I will not live. Ṣé mi náà máa ń sọ pé I will not live in the Bible?
Oga, let be sincere with ourselves.
Ìwé àwọn Ọba Kìíní, orí 17, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Èlíjà ará Tisbi láti Tisbu ní Gileadi. Ó wí fún Ahabu wípé, bí Olúwa Ọlọ́run Ísírẹ́lì ti ń bẹ, ẹni tí èmi ń sìn, kì yóò sí ìrì tàbí òjò náà ní ọdún díẹ̀ nípasẹ̀ ọ̀rọ̀ mi. Ẹsẹ̀ 2. Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tó Èlíjà wípé, kúrò níhìn-ín, kọjú sí ìhà ìlà oòrùn, kí o sì fi ara ẹ pamọ́ níbi odò Kérétì tí ń bẹ níwájú Jọ́dánì, kí o sì mu nínú odò náà. Èmi ti pàṣẹ fún àwọn ẹyẹ ìwò láti máa bọ́ ọ níbẹ̀. Àbẹ́ ẹ̀ rọ́lọ́run. Ó sì máa ń dá àrà kíkan. Bọ̀dá bébì, ó tiẹ̀ dáa.
Ẹ́
Ṣé dáadáa lẹ dé?
ah, àwa náà rèé o, àwa ni o.
Bọ̀dá bébì, ó tiẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Nítorí àsìkò tí ẹ wọlé dé yẹn, àsìkò tó lámì ni.
Go on, béèrè.
Àbẹ́yìn ni ẹyẹ tí ó máa ń gbé oúnjẹ wá fún Èlíjà ni. Nítorí ibẹ̀ gangan ni mo wà tí ẹ fi wọlé dé yẹn.
Ó tún ti bẹ̀rẹ̀ àbí? Ó tún ti bẹ̀rẹ̀ àwọn rẹ̀. Ah! Báwo ni ẹyẹ ṣe máa gbé oúnjẹ wá fún ènìyàn? Àbí Èlíjà tó ń sọ yẹn, àbí ẹranko lòun náà ni?
Rárá o, Èlíjà ọkùnrin àgbàlagbà ni, ènìyàn bíi tiyín ni, àti wípé Ẹyẹ máa gbé oúnjẹ wá fún Elijah o.
Ẹ̀ẹ́n, ṣé lóòótọ́? Ó máa rẹ́rìn. Tó bá jẹ́ lóòótọ́, ọ̀yá sọ fún mi. Báwo ni ẹyẹ ṣe ń gbé oúnjẹ wá fún Èlíjà? Àti pé irú oúnjẹ wo ni? Ṣé òkèlè ni? Àbí ìrẹsì? Àbí àwọn oúnjẹ tí a máa ń order yẹn? Ṣàwámà ni? Pizza ni? Àbí bọ́gà? Ọ̀yá sọ fún mi.
Elijah, ọkùnrin àgbàlagbà ni. Ènìyàn Ọlọ́run sì ni pẹ̀lú. Fún odidi sáà kan ni ẹyẹ ìwó yìí máa ń gbé oúnjẹ, àkàrà àti ẹran wá fún Elijah. Nítorí ìlú le gidigidi. Ọlọ́run ti ní pé kò ní sí ìrì tàbí òjò ní ọdún yẹn. Nítorí náà ni Ọlọ́run ṣe wí fún Elijah wípé kí ó lọ fi orí ẹ̀ pamọ́ níbi odò kan. Níbi odò yẹn ni ẹyẹ yìí máa ń gbé oúnjẹ wá fún Elijah.
Ẹ̀hẹ́n, dúró, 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 dúró. Ibo ni ẹyẹ yìí ti máa ń rí oúnjẹ tó máa ń gbé lọ? Ṣó máa ń ṣe é fún rẹ̀ ni? Àbí mama put wo ló máa ń fi oúnjẹ ránṣẹ́ sí Èlíjà?
Màmá put kẹ̀, ṣé ìyẹn ò gbọ́ nǹkan tí mò ń sọ látàárọ̀ ni? Nínú àwọn àrà ọwọ́ Ọlọ́run nìyẹn. A mọ Ọlọ́run sí Jehovah Jireh, Ọlọ́run olùpèsè. Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀, kò dẹ̀ tún ní dẹ́kun rẹ̀. Tí Ọlọ́run ò bá pèsè fún Elijah níbi tí ó wà, ikú ebi ni ò bá kú. Tí ó máa máa sunkún bí Bọ̀dá Thompson. Ẹ mọ bí Bọ̀dá Thompson ṣe máa sunkún yẹn. Bọ̀ nítorí Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀, Ọlọ́run ò fẹ́ kó kú. Nítorí náà ni Ọlọ́run ṣe rán ẹyẹ yìí láti máa gbé oúnjẹ wá fún Elijah. Ọlọ́run lè pèsè fún gbogbo gbogbo ènìyàn nítorí pé ó máa ń rọ òjò sí gbogbo ènìyàn lórí, àti ènìyàn búburú o, àti ènìyàn gidi, gbogbo wọn.
Ah! O lè mọ bínú mi ṣe dùn sí story tó sọ ẹ́. Inú mi dùn gan. I'm very happy.
Ṣé lóòótọ́?
Ah, bẹ́ẹ̀ ni, gidigidi. So orí ibi tó ṣe ti sọ yí pé ẹyẹ máa ń gbé oúnjẹ wá fún Èlíjà yẹn, ibẹ̀ gangan ni. That means pé kò nídìí ká máa dáná mọ́. Kò nídìí lẹ́yìn kí ẹyẹ ó máa gbé oríṣiríṣi oúnjẹ wá fún wa bí ibà, káwa dẹ̀ máa jẹ ẹ́. Káwa kan máa ti order kẹyẹ máa deliver, káwa máa order kẹyẹ máa deliver, káwa máa order kẹyẹ máa deliver, káwa máa order kẹyẹ máa deliver, káwa oúnjẹ ọ̀fẹ́ ni.
Mami, gbogbo ohun tí ẹ sọ pátápátá ló kò yé mi. But you understand me too. I love this job. It's a matter of passion. It's a heart cry for me. But ẹ mọ̀ pé I have gone too far. I have gone too far in this thing. I love the work I do. I love you for the bottom of my heart. I love you. Mo like iṣẹ́ yẹn gan ni. And you know.
Ó kúkú yé mi. Ṣebí nítorí ẹ̀ náà la ṣe ní pé kó lọ kọ́ iṣẹ́ yẹn. Àmọ́ bí gbogbo nǹkan yìí ṣe ń ṣẹlẹ̀, pẹ̀lú gbogbo ewu tó mú lọ́wọ́ yìí, àti kọ́ iṣẹ́ yìí ó máa le díẹ̀ o.
Mami, don't do like small child this thing. Ọlọ́run ló ń ṣọ́ mi. Ọlọ́run á sì máa ṣọ́ mi lọ náà ni.
Afọlọ́run ṣọ́ tó ń fi okùn ọ̀gẹ̀dẹ̀ gún ọ̀pẹ. Tí Ọlọ́run bá ń ṣọ́yàn, kónítọ̀hún náà máa ṣọ́ ara rẹ̀ ni o. Wò ó Thompson, a nílò ọgbọ́n Ọlọ́run láti lò lé ayé. Ṣé èèyàn kan á wà á rí kòtò ńlẹ̀ tó á lọ kó sí ni? Tó bá di kàráǹgídá pé o ní láti kọ́ṣẹ́, wò ó, wáyà wáṣẹ́ mi tí ò ní méwu dání ni o.
Actually, èmi náà ti rò ó. Èmi àti ọ̀gá mi Clement, I have tell him everything. A dẹ̀ tí wá lọ wò lọ, a wò bọ̀, a wá rí pé I have invested too much to quit. You see my energy, you see my passion, you see my money, I have invest. Tí máa ní kí tí wá ṣe lọ máa kọ́ṣẹ́ mi báyìí, I will not to start for zero. I will pick it up for zero. I be learning risk. It's not good. It's not a good thing to take off.
Ó tún rí yẹn sọ. Ó rí sọ, ó rí sọ.
That's it. Ṣé rí, with this thing I know, pẹ̀lú level tí mo dé tí mo ti mọ̀ nínú iṣẹ́ yẹn, I am a boss for some people. I am a boss tí máa kọ́ wọn níṣẹ́ báyìí, bó ṣe edit, Bó ṣe suit, you be surprised. I am a boss for some people. You should be proud of me. You should be proud of me.
Ó káre, ó káre láyé.
That's it. Ṣé nǹkan tí màá kàn máa sọ pé continue to pray for me. Ṣé mo pé àdúrà yín náà ni kò jẹ́ kí n kú sínú àhámọ́ tó ń fi mí sí that time. I know it's your prayer. So bí Zion náà dẹ̀ ṣe máa sọ, ó ní you should pray every day and night. Ó ní ká máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀. Bó ṣe máa sọ nìyẹn.
Ta ló tún jẹ́ Zion?
Zion, ah, he's my very good friend.
Yeah.
Ọmọ kékeré ni, it's not too big like that. He's a very, ibi tí wọ́n hide mi sí nígbà yẹn, inside the den, inside the àhámọ́, that's where I meet the guy. He's a very, very spiritual man. Ah, Zion is a bright side. And he used to say, ó ní pé ẹ̀mí Olúwa ó wà, ẹ̀mí Olúwa Jehovah ó bẹ lára òun. That's how he used to say it. He never see you, but he know you. He know you.
Dájúdájú, ẹ̀bùn ìmọ̀ ló níyẹn o. Bẹ́ẹ̀ni, ẹ̀bùn ìmọ̀ ló ní. Sórí, ẹ̀mí mọ́ Ọlọ́run ló máa ń fi gbogbo nǹkan hàn yàn. Dájúdájú, ẹ̀mí Jehovah ń bẹ lára rẹ̀.
Eh? That thing you just say now, he used to say it. Pé ẹ̀kíní kan ẹ̀mí Olúwa Jehovah bẹ lára, he used to say it very, very well. Yes, it's a dialogue for him. Ó máa sọ, ó ní ẹ̀mí Olúwa Jehovah bẹ lára mi, he used to say it.
Sórí, inú mi dẹ̀ wá dùn sí gbogbo nǹkan tó sọ kalẹ̀ báyìí o. Wò ó, kò sí wàhálà. Lọ máa ṣiṣẹ́ yẹn lọ. Kò sí wàhálà, kò séwu. Lágbára Ọlọ́run, Olúwa bá mi dúró tì ẹ́.
Àmín, amen, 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 amen,
Olúwa á wà pẹ̀lú ẹ. Wàá máa lọ rí, wàá máa bọ̀ rí. Ọlọ́run á bá mi fi àlùbáríkà sí. Thompson, kò sí nǹkan kan, kò sí ewu kankan tó máa ní ẹ ṣe.
amen, amen, amen.
Lágbára Ọlọ́run.
Thank you, Ìyá Aládùúrà.
O ṣé, o ṣé.
It's a pastor for you to pray, I know.
Wò ó, ìwọ náà gbọ́dọ̀ máa gbàdúrà. Ẹ́, o ní láti máa gbàdúrà ni o.
Yeah.
Èèyàn kan ò gbọ́dọ̀ wà láì má máa gbàdúrà bá ṣe máa ń jẹ́ alágbára ní Jésù nìyẹn. So o ní láti rí ara ẹ máa kọ́ bọ́ ṣe ń gbàdúrà.
Definitely, definitely.
Ó káre.
Ọlọ́run máa ràn mí lọ́wọ́.
Wọ́n ní bákòókò nǹkan bá tó, a máa ṣe lákòókò náà ni. A dúpẹ́ pé a pe ẹ̀yin méjèèjì, ẹ sì jẹ́ wa. Bó ṣe wulẹ̀ jẹ́ wípé ìpè pàjáwìrì la pè yín.
A dúpẹ́ lọ́wọ́ yín. Bándélé àti Báyọ̀, ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò, ká sì má bòpò lọ sílé olóró. Ní tá a pè yín méjèèjì sí, kò sé lẹ́yìn àjòyè àjọba àjọba o. Àjọba àjọba la pè yín sí. Kọ́rọ̀ mọ́ wàá di wọ́lù kọlù la fi ní ká ṣe gbogbo ẹ̀ wéré wéré.
Ṣe wá rí látàkókò yìí lọ, gbogbo àwa afọbajẹ, àwa àgbààgbà afọbajẹ ìlú Ajírosùn, nípa àṣẹ àti ìṣẹ̀ṣe ìlú yìí, èmi àti gbogbo ìlú Ajírosùn a ti panupọ̀ láti padà lẹ́yìn yín lórí àjọba àjọba yìí.
Ẹ dákun, kí ètò ìtẹ́ ń sọ yìí ná kò yé mi o.
Kò yé mi o. Padà lẹ́yìn ta ni? Bóyá òun ni ìwọ ni ọ̀jẹ̀ torí
Ayé yóò padà lẹ́yìn ẹ̀. Ayé yóò padà lẹ́yìn ẹ̀. Ìwọ náà kọ́ nígbà wọn ti lè gbọ́ òkójú òṣùwọ̀n fúnra nù. Ayé yóò padà lẹ́yìn ẹ̀.
Ṣé ẹ̀yin méjèèjì ẹ jẹ́ á sọ̀rọ̀ báyìí?
Ẹ wọ, ẹ máa sọ̀rọ̀ lọ́jẹ́, ẹ máa sọ̀rọ̀ lọ.
Àìkú fánlẹ̀ o. Ifá tí ń ṣe bí àlá o. Ara àwọn ìwà pálapàla pálapàla tẹ́yìn méjèèjì ń hù káàkiri tí gbogbo ìlú ìpanupọ̀nù o, báwọn fẹ́ yín lọ́ba.
ìlú ó sì wá yọwọ́ lọ́rọ̀ wa nígbà tí nǹkan ọmọ ṣe gbogbo ìlú, nígbà tí mò ń sá sókè sá sódò. Kò ní dáa fún gbogbo àwọn tó panupọ̀ tí aláwọ̀ yọ wá wọn. Wọ́n ya wèrè ni. Ẹni kí n lówó mo lówó, ẹni kí n lọ́lá mo lọ́lá, ẹni kí n nípò mo nípò. Ní ìsìn ẹ wá ní ìlú parapọ̀, wọ́n padà lé. Kò ní dáa fún gbogbo àwọn tó parapọ̀.
Bándélé,
Gbogbo bó ṣe lanú lẹ̀ bí abiyá bábà.
Bándélé, ayé gẹ̀ sínú rẹ̀ lọ ń sọ̀rọ̀ sàkàsàkà sí báyìí. Ẹnu ẹ má gbọ̀rọ̀ pọ̀ o. Tí bí yẹn bá yọ̀ yìí àbí báyọ̀ kó lójókòó ńlẹ̀ yìí tí ó sọ̀rọ̀, ọwọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú sílùú báwọn. Gágẹ̀ pọ̀.
Báyọ̀ ọ̀hún dá o, kò sọ̀rọ̀. Èmi tí yóò wí dẹnu tiẹ̀ tán ni.
Kí ni wọ́n fi tí wọ́n gbà wọlé? Bó tilẹ̀ jẹ́ pé èyí tẹ́ ń wí ìrìn ṣe tèmi ná. Ẹ tú dànù, ẹ tú dànù, kì í ṣe tèmi. Ẹ dákun, ta ni ìfúnlówó nù yín ná? Ta ni ògbówó lọ́wọ́ mi nínú gbogbo yín? Ẹ sọ mi, ta ni ìṣe dáadáa sínú ìlú yìí? Ìlú yìí wọ́n mọ̀ mí, ó sì yẹ mí ìlú yìí. Wọ́n mọ̀ pé mo lówó, mo lọ́lá, mo nípò, mo tún mọ̀ èèyàn láwọn èèyàn ńlá ńlá ńlá. Èyí fi hàn wípé ipò àpèrè oyè ọba Ajírosùn ó tọ́ sí mi, ó yẹ mí. Ẹ̀yin náà mọ̀ àbí rọ̀bọ̀ pa ni. Ẹ fèsì kẹ́tọ́ sì fìlà gẹ́rẹ́yẹ. Ẹ mọ ẹ fèsì sí.
Kóró gbáwó lẹ́nu ẹ̀ bá yọ. Bí yín èwú ọba tiẹ̀ yóò ní ségèlè tèrè ọba ní lẹ́rù ni. Wọn náà kíyèsí ọ̀rọ̀ òórùn tí ń tẹnu ẹ bóde báyìí. Sílùú lápapọ̀. Ẹ̀yin méjèèjì wá kẹnu ókè bí gbàtajà ń hu. Ẹ wá ń sọ̀rọ̀ sílùú sákàsàkàsàkàsàkà. Ṣé ẹ ju gbogbo ìlú lọ ni?
Kò sí ẹ̀yà mi lẹ́nu. Ṣé ẹ̀yin tẹ́ ìjọba lé alẹ́ lórí náà ni?
Àbí?
Ebi wọn ni bí wọn bá pèrè lábẹ́nu yànyàn, èèyàn sì ẹ̀ panu ọmọ náà. Ẹ̀kọ́ ti fojú mímu wọn. Ẹ̀kọ́ ti fojú mímu wọn.
Tọ́ àìbá wa mọ̀ tó bá jẹ́ wípé ẹ ní ẹlòmíì lágboolé yín tíwà rẹ̀ dáa ju tiyín lọ, ẹ lè fowókọ olúwa ẹ lè fi ránṣẹ́ sí a.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni.
Ìdí ni pé àfẹ́dùn yìí láǹfààní ni o, pé kọ́mọ́bà fọlé kìíní kejì yín ru ẹni ẹ bá rí tó tún sanmọ́nà ẹjọ́ wá.
Ṣé lóòótọ́?
Tẹ́ ẹ wá sọ ń dà, tẹ́ ẹ sọ ń dà. Ìlú ọ̀fẹ́, ìlú ọ̀fẹ́, ẹ dákun, ìlú ju gbogbo ẹ̀yin tẹ́ jókòó lọ náà ni. Gbogbo ẹ̀dá jókòó náà nílùú yìí. Gbọ̀ngbẹ̀ ní kámúyàn wà lágboolé wa, ìyẹn náà mọ̀ pé lágboolé tíá o, lágboolé Arówólò, kò sẹ́ni ó tọ́ sí ipò ọba Ajírosùn tó èmi tí mo jókòó yìí. Ah, Báyọ̀nlé, èmi ọkùnrin mẹ́ta. Ah, àgbẹ̀ òsẹ́ni ó tó tọ́ sípò òun, tó lówó tó nípò típò ń yẹ jẹ̀mí lọ.
Ẹ̀yin náà mọ̀ pé lágboolé Bámidélé alágbẹ̀dẹ àwa gangan ló tọ́ sí káwọn aláyọjú ràn tí já nǹkan gbà tán tó yọjú síbẹ̀.
Ó tó ní tí wọ́n bí ọ ní ọ sọ gbólóhùn kan náà ni.
Ní tilé tiwa o, èmi Bámidélé ló tọ́ sí, àwa ni oyè yẹ. Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni, a jẹ́ wípé ìjókòó wa tún kẹ̀ẹ̀kan, àbí?
Yóò kú o, yóò kú bẹ́ẹ̀ tí wí ni. Ẹ wo, wọ́n ti ń pè mí lọ́ba lọ́la o. Bí n bá sẹ̀yìn ni ẹ má bínú o. Ṣé ẹ gbọ́? Ẹ rí pé mo ti ń lo lẹ̀kẹ̀. Bí n bá sẹ̀yìn ni ẹ má bínú o. Ó yẹ ìpàdé kù, á tún ṣe.
Ògúndágbọ́n, ìrẹ̀tẹ̀gbọ́n, òpó ọkà gbọ́n ní koríko. Adíá fún àkọlọlọlọ. Lọ́jọ́ tí bàbá ń sáwó ròde epo. Ẹlẹ́rìí ìpín. Ìwọ láwo, àwọn láwo, èmi lọ̀gbẹ̀rì. Bó bá ti rí ni o wí o. Wàá lògiri ta. Ẹ̀yin olóyè, ẹ fọwọ́ kanlẹ̀ fi kàyà. Ifá fọre o. Àmọ́ ibi a fọkàn sí ibẹ̀ kọ́ ni Ifá wí. Ẹni a lérò pé ọ̀jọba nǹkan o. Àmọ́ ní tí Ifá sọ yìí, ire ni Ifá wí. Ire ni Ifá wí. Ó jẹ́ bí ó ti jẹ́.
Oyèlákin bíi ti bò. Ẹ dákun, bóyá yìí gbọ́ yín dáadáa o. Oyèlákin. Ah! Dákun, irú èwo lẹ̀ wí yìí náà? Ṣé èèyàn tó ń lu wa yìí ni? Wọ́n ti ẹ̀ wá gbọ́.
Ẹ bá tiẹ̀ wá fẹ́rù àwa yìí mọ́ lórí oyè. Ṣé oyè lákin lọ́wọ́ abọ́sóyè dípò èmi?
Bẹ́ẹ̀ ni, ẹni tí fámúnù.
Ẹ wà lọ́rẹ̀ tó bá dá o. Ẹ lọ́rẹ̀ tó bá bi léèrè ọ̀rọ̀. Bẹ́ẹ̀ mú oyè lákin tó mi. Nínú yín kò sẹ́ni mú oyè lákin tó mi. Ọmọ yìí gbé kọjá ìlẹ́nu mi. Oyè lákin. Inú àbálò lọ́hùn. Inú ọ́fíìsì ilé. Ọmọdé pátápátá gbáà ni kò lọ́jọ́ lórí. Kèétí lọ́gbọ́n tí ó fi lólé ayé rẹ̀. Kábẹ́lẹ̀ ń tàṣe pé lọ́gbọ́n tí ó fi tòlú. Ṣé ẹni ẹ fẹ́ mú tí ọjọba yín nù? Ẹ tí ìrọba o. Bóyá kẹlọ rèé tún pàdé yín sí. Ẹ gbọ́dọ̀. Nítorí ọmọ burúkú yẹn fi pè mí.
Bẹ́ẹ̀ ni, kò jù bá ń lọ.
Kò lè ṣeé ṣe o. Kò lè ṣeé ṣe. Ẹ wo kì í sojú mi. Ojú mi kọ́ yóò jẹ́. Ojú mi kọ́.
Lẹ́nu ẹ̀, abẹ́ ẹ̀ máa gbọ́ nǹkan ni. Ẹ máa wo àwọn ọmọ kéékèèké sí i. Tí wọ́n bá ti lówó díẹ̀ báyìí lọ́wọ́, àbípò nǹkan kan ò tún wọ̀ wọ́n dì mọ́.
Àbẹ́ rí nǹkan báyìí.
Oyè. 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 Òun náà. Òun náà. Kì í sojú mi. Kì í sojú mi o. Mo ní kàkà kílẹ̀ òkú. Ilẹ̀ ó yà sá ni. Ẹni màá ti di olóńnàgún ni ó mà ti lọ ẹ̀. Aláti ṣe èmi ó mà ti ṣe ara ẹ̀. Wọ́n lẹ́ni oníkan tẹ̀lé ọmọ sùn. Ó náà ní fojú lè run. Oyè.
Life don't cheat me. Everything I miss. Is this how life supposed to be?
I never imagined it to be like this.
Isaiah chapter 43 verses 18 and 19 says, "Remember not the former things and forget the things of old."
She's beautiful. Your focus now should not be on ladies. Focus on making money first before you attempt or focusing on ladies like this.
Who is the most richest man in the world? Elon Musk. In no time, you'll be richer than me.
But what I promise is that I would always treat you as my baby.
You need to prove yourself as a man. Be strong.
What's this? Patrick, how did you get this?
Congratulations.
Please just free me and let me carry my body.
You want to carry your body alone? Even Jesus Christ didn't carry his body alone.
Thank you for showing me that man where I don't look for since.
Bọ̀dá mi, àti gbọ́, etí wo ló ń bá wa gbọ́ pé nǹkan táwa ṣe wàhálà tá jìṣẹ́ jìyà lé lórí náà wá lọ gbé fún alákìísà kan bì kan? Kí ni ìtumọ̀ ẹ̀ náà?
Lọ́mọ tí ò níran. Àfi bí ìgbà pé mò ń lálàá dúró Fúnláyọ̀, ṣé bí wọ́n tiẹ̀ ní òfin ìlú Ajírosùn òtòṣì ọ̀tọ̀ sí tẹ́ ìlú Ajírosùn.
Bẹ́ẹ̀ni.
Wèrè wo ló wá dórí òfin kodò tó kẹsẹ̀ burúkú sókè? Wọmi òpó òlù ọyẹ, ìjòyè òkú ọbọ̀ lọ sí bí Ṣàngó bá tiẹ̀ ń pàràbà tí bá ń fàrókò ya, ṣé bíi ti gíla ni? Kìí ṣe bíi ti gíla èmi Bámidélé.
Ẹ tún wá ń béèrè lọ́wọ́ mi pé ta ló dorí òfin kodò? Ta ni ìbátúnjẹ́ bí ìbá ṣe àwọn àgbà àyà, àwọn tó ń pera wọn ní ìgbìmọ̀, àwọn àdàgbà mádàánú òpònú ayírádà asùnmọ́díjú èèyàn gbogbo tó yá pé wọn ò mọ nǹkan tó ń ṣe, wọn ò mọ nǹkan tó tọ́ sí wọn. Àwọn náà ṣiṣẹ́ burúkú yẹn. Ṣé báwọn náà ni a lọ pelére wá? Àwa pelére tán àti wá ṣe tán àti méjì aṣọ ká mọ́ jó náà bá tún sọ yí pé jó ò tọ́ sí wa mọ́. Àwọn ìgbìmọ̀ òfò náà ni àwọn wọn ti ṣe gbogbo ẹ̀ tán dojú gbogbo ẹ̀rú.
Fúnláyọ̀, kí wàá ní ṣíṣe báyìí o? Ṣé bí àwọn tí wọ́n sọ wípé àwa ń jà, ṣé bí àwọn náà ni wọ́n dájà sílẹ̀?
Tí wọn ò bá fi ọ̀gẹ̀dẹ̀ lọ ọ̀bọ àwọn Báyọ̀, ṣé ọ̀bọ wọn lágídú ọ̀bọ wọn mọ̀ wípé ọ̀gẹ̀dẹ̀ wà nínú aginjù ni? Wòmí, wọ́n gbádùn mi tó àwọn àgbàyà tí ò dánú.
Bọ̀dá ẹ̀ wò, bá a bá na ọmọ kékeré, tá a nà kékeré yóò ké, tá a bá nà bámbàm yóò ké.
Bẹ́ẹ̀ni,
Ẹ wá kúkú jẹ́ àmọ́ ọmọ ọ̀hún ká kúkú wá nà bámbàm, kó kúkú wá ké gbogbo ké tó bá fẹ́ ké, kó kanra ilé, kó kanra oko.
bẹ́ẹ̀ni.
Ẹ wò bọ̀dá mi, kàkà kílẹ̀kẹ̀ ó mọ́ gbàdí yóò yà já ni, kí gbogbo òkúkú fọ́jú pọ̀. Gbogbo ohun tí mo ní pátápátá lánàá lórí ọ̀rọ̀ yìí o. Àní gbà kan fọ̀bọ̀ lọ wá, àní gbà kan rẹwà jẹ́ kí wọ́n sì lọ bẹ́ẹ̀. Gbogbo ohun tí mo ní pátá máa fi bá wọn jà, gbogbo agbára tí mo ní máa fi bá wọn jà. Torí pé kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n sọ wípé ká wówó, àti rówó ọ̀hún, a sì ti tún wágbára àti rágbára, àbí kí ló tún kù lẹ́yìn ẹ̀?
Tọ́.
Ẹ wò bọ̀dá, bó ṣe sànpọ̀nná ìjà ni, lójú oorun ìjà ni, tó bá ń rìn ìjà ni, wọ́n fi Yẹmọja bá wọn jà, wọ́n fògùn bá wọn jà, wọ́n fèsù ọ̀dàrà bá wọn jà. Oúnjẹ wọ́n mọ̀ wípé wọ́n ti tọ́rọ̀rọ̀ ń lù,
Tó láyọ̀, mo jẹ́rìí ẹ̀. Wòmí, kàkà kẹ́kù má jẹ sèse ni yóò fi ṣàwàdànù.
yóò fi ṣàwàdà nù.
Nígbà tí n bá gba oorun lójú wọn, wọ́n máa fi oyè náà wá mi kiri ni. Akọ pẹ́pẹ́yẹ ni màá fi ṣe. Stupid ame to puye toria. IQ 0.01. Mad is maddening us.
Ayé tí mo wá ò kà.
Ah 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 ah. Oyèlákin.
Akórèdé àgbẹ̀, Akórèdé àgbẹ̀, àgbẹ̀.
Ọ̀rẹ́ mi.
Bó o ní. Kọ́ọ̀sì àmọ̀ wo, kọ́ọ̀sì àmọ̀ wo. Mo ní kí n délé, kí n bomi ara, kí n sì mọ̀ bọ̀ lọ́dọ̀ rẹ, kí n wá rí ọ.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Ojú ẹni ń dè lẹ́nu àná tí ń rí ọ mọ́júmọ́, ojú ẹ̀ sì tún ti ń dẹ̀ wọ́n lọ sí ń sí.
Ẹnu ẹ ti dùdù, ó ti dùdù. Mo kàn ń bọ̀ láti oko kòkó mi náà ni. Mo sáré lọ ṣe wọ́n díẹ̀ díẹ̀ ń bẹ̀ náà ni.
Kọ́ọ̀sì àmọ̀ wo, níjó òní mo kọjá lẹ́gbẹ̀ẹ́ oko rẹ̀, mo rí i pé àwọn kòkó kéékèèké tó gbìn wọ́n ti ń rúwé, owó rẹ̀ ti dé ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi wo ṣe Elédùà ni jàre, ṣe Elédùà ni. Tẹ̀mọ́ gbọ́, àwọn kan wọ wálé. Wọ́n rí jìrì, wọ́n dàgbà díẹ̀ báyìí. Wọ́n ṣàwọ̀ wálé, wọ́n láwọn ń béèrè Oyèlákin. Àbí bá ní òsì ń lé olóko àbí nǹkan.
Bó o ló ṣe jẹ́ àwọn wo ni ìrètí ẹnì kankan, ìrètí bó ló ṣe jẹ́, táwa ló lè jẹ́?
Èmi náà mọ ìmọ̀ wọn, ìdá wọn mọ̀ wọn, ìsàràlú wa yìí ìmọ̀ wọn. Wọ́n àgbàlagbà kan ni wọ́n dẹ̀ láwọn ń béèrè Oyèlákin, ìmọ̀ wọn.
Ọ̀rọ̀ yìí àbí mi, Oyèlákin tèmi àbí tẹlòmíì.
Ṣé náà ni o, ṣé ni o.
Táwa ló lè.
Wo ọ̀rẹ́, ohun yòówù ó bá jẹ́, bí owó wọn ti wá, tán bá nílò rẹ̀, wọ́n tún padà wá.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni,
Àbí? Wo, èmi fẹ́ sáré dé oko mi.
bẹ́ẹ̀ tiẹ̀ rí ọkùnrin mẹ́ta, ọkùnrin mẹ́ta.
Mo ṣeun, ìgbọ́dọ̀ mọ́ jẹun, àbí? Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá o? Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá?
Oyèlákin, ọmọ arówó lò ó, ọmọ àwọn alájíròsùn, ọmọ ajẹ̀gbín-jẹ̀karahun, ọmọ ọlá, ọmọ owó. Tó ti mọ̀ pé wọ́n máa kì wá ọmọ ọ̀rọ̀ tí wẹ̀ bí òjò. Àwọn arówó lónù, ọmọ adódò ọba bẹ̀rẹ̀ bomi sùn. Wo àwo la fi mú mi lè wa o, wọ́n yé fi gbá mú mi o, ó ṣe é wọ̀. Oyèlákin, kó ní nǹkan ojú tó rí ọgbó, ọkùnrin ti dé.
Ẹ̀yin gan ló yẹ kán máa wí bá ń fún. Ó tọ́dún mélòó báyìí? Ó tọ́dún mélòó báyìí? Bọ̀dá Báyọ̀, àbí ẹ̀yin lẹni tán sọ pé wọ́n wá mi wá? Àbí ṣiṣẹ́ lòmíì ni?
Èmi ni. Èmi ẹ̀gbọ́n rẹ ni.
Áwù. Bọ̀dá Báyọ̀. Látọdún mélòó báyìí? Tẹ́bí ti dà mí nù bí omi ìsanwó. Tí kò sí alábàárò kankan, kò sẹ́bí, bẹ́ẹ̀ ni kò sí ará. Kò tiẹ̀ sí ẹnikẹ́ni tó bìkítà láti wá mi. Bí mo kú ni, àbí mo yè. Ah, ẹ̀gbọ́n mi. Ìtàn náà wá di ìtàn ọmọ ìyá Awùsá.
Oyèlákin, má wo èèyàn mọ́. Wo, wọ́n lórí ní ìdààmú Ọlọ́run tó wò. Ọlọ́run tó wò ìsàjàkájà o. Gbogbo ètò òwe gbé tiẹ̀ gbẹ kan. Bàbá gbàgbé ọ̀rọ̀ àná. Àní ẹlòmíì bá sí yé. Jẹ́ sọ fún ìgbà tí yí padà o. Ó sì ti yí kàn o. Bẹ́ẹ̀ ni, ìgbà yí padà ti yí kàn o. Wo, mo ti bọ̀ ra sàrí oko mẹ́ta kan tó fi máa dáko. Mo bọ̀ ra éka mẹ́ta. Ń bọ̀ jẹ́ pé oko dídá ní ìwọ yàn láàyò. Ó rò máa dáko. Wo, ẹnìkan kan ò ní sí ọ lọ́wọ́ ń sẹ́ńbẹ̀ o. Torí pé wọ́n ló ní. O sì ní sàṣàkọ́lẹ̀ kankan lórí ẹ̀. Ó rò máa dáko tó bá wù ọ́. Tó wá wò ó, wọ́n tó fún ọ lówó túùlù kan tó rò ń tóra ṣe. Tó jẹ́ pé tó bá bóde báyìí, wọn kò máa rówó lò ó bóde. Gbogbo bí ọ̀wá tó tó ṣe tí ó dáa. Tí wọn náà yọ̀ ń lù wọ́n pé ọmọ arówó lórí. Ìgbà tí yípadà kan o. Fọkàn balẹ̀. Tún wá wò ó, oko tó tún máa dáhùn. Gbogbo ń tó bá nílò tí ọba ná ọ, ń wó fún ọ. Gbogbo tó ìdáko tí èso bọ̀gìnì ń wó fún ọ. Àtowó tó sàn fún sẹ́ni o. Àti ètò òfin ohun ọ̀gbìn o. Gbogbo ẹ̀ ni ń wó fún ọ. Bẹ́ẹ̀ ni.
Ṣé mo lálàá ni? Kí èèyàn kan jí mi tí ì bá ń lálàá bí? Jí mi tí ì bá ń lálàá, ṣé mo lálàá ni?
Ò lálàá o. Ò lálàá. Àyípadà rẹ ló yí kàn ọ́.
Ṣé èmi Oyèlákin náà? Ṣé pé ìgbà ọ̀tun ó padà kàn mí? Ah, èmi ẹni tí wọ́n ti gbàgbé sóko. Ah, Bọ̀dá Báyọ̀. Ṣé pé gbogbo nǹkan ó padà yí padà fún mi? Ah!
Oyèlákin, nǹkan yí padà fún ọ báyìí. Ìròyìn ayọ̀ ti bá ọ. Èmi ẹ̀gbọ́n rẹ Báyọ̀ ló sì mọ̀ wá fún ọ. Èmi ni.
Ah! Elédùà. Ah!
Ó má mi kàn. Ọ tẹ̀lé mi ká lọ́ta. Ọ bá ń ròde lọ́ọ̀dí kọ̀ mi.
Ẹ̀gbọ́n ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o,
N ó fún ọ ní tọ́pọ̀. Lójú rẹ nù. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
ẹ ṣé o.
Jẹ́ a lọ gbéra ńlẹ̀. Kò tó bá wọn.
Ẹ má jẹ́ n dìde.
Oyè,
Ayọ̀.
kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ rárá. Nítorí pé nígbà tí ògo bá dé, àwọn èèyàn á máa fi ẹ̀bùn, wọ́n á máa fi wá ògo kiri ni. Ó ṣẹlẹ̀ nígbà ayé Jésù Kristi. Àwọn amòye fi ẹ̀bùn mẹ́ta wọ́n fi ta lọ́rẹ. Oyèlákin,
Ìyá wa.
wò ó, ògo dé, ògo dé, ó dé tán, ògo dé, má mikàn, má ṣojo, má bẹ̀rù, má bẹ̀rù rárá. Ọmọ ọba má mikàn, ọmọ ọba má ṣojo, ọmọ ọba má gbàgbé o.
Ọmọ ọba máa mi kàn, ọmọ ọba máa ṣojo, ọmọ ọba máa gbàgbé o. Kọ́ tẹ̀lé mi. Ọmọ ọba máa mi kàn, ọmọ ọba máa ṣojo, ọmọ ọba máa gbàgbé o. Ọmọ ọba máa mi kàn, ọmọ ọba máa ṣojo, ọmọ ọba máa gbàgbé o. Ọmọ ọba máa mi kàn, ọmọ ọba máa ṣojo, ọmọ ọba máa gbàgbé o. Má gbàgbé. Fi sọ́wọ́ òsì rẹ, ògo ń bọ̀, ó dé tán.
Yeah. Pictures tí mo send sí ẹ pẹ̀lú details yẹn, target yín nìyẹn, kò dé gbọ́dọ̀ fail. Is that taken? Yeah.
Ẹ rọra o.
Ẹ̀bọ́rẹ̀ mi lé ló kónù.
Ẹ dákun, à ń béèrè Mr. Oyelakin.
Ọ̀rẹ́ mi kò sí nílé, ṣé kò sí?
Ẹ kò sí láàbúrò, a fẹ́ gbéṣẹ́ fún wọn ní ó kọ̀ ọ̀dọ̀ wa lókun tó fẹ́ kán bá wa ro. Agbègbè bí làwọn náà ti wá.
Àgùdẹ̀ wá sí nílé báyìí, ó ti lóko. Oyèlákin, ó ti lóko. Bí tẹ̀sí kẹ díẹ̀ kẹ dẹsẹ̀ dúró dé, kẹ dúró dé díẹ̀. Àti pé èmi náà mò ń jáde báyìí ni, tí n bá ti rí màá kàn ṣiṣẹ́ yín fún un.
Kò need, ẹ má ṣe yọnu nítorí àní lè dúró.
Ẹ dúró díẹ̀, ẹ dúró díẹ̀.
Ẹ wò, ẹ má ṣe yọnu tí ẹ bá lọ bí tẹ̀ ń lọ, a máa fi àtẹ̀jíṣẹ́ lẹ̀ fún wọn. Ṣẹ gbọ́?
Oyèlákin, ẹ dúró díẹ̀.
Ẹ má worry, ẹ má lọ, ẹ má worry. A máa jíṣẹ́ lẹ̀ tí Ẹ má worry, ẹ ṣé.
ẹ sì dúró díẹ̀.
Ẹ ṣé.
Oyèlákin.
Ẹ kúlé o. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ẹ kúlé. Ẹ gbà mí kẹ́. Ta ló tún dẹ́rù èyí wò báyìí? Ta ló bá mi kó gbogbo ẹrù mi síta àbẹ́ wàá gbà mí ni? Irú ìwà pálapàla ìlú àpàlà wo náà bá mi dánwò ládùúgbò yìí báyìí? Tá bá sì ní kí n gbí kí n máa sọ̀rọ̀ ẹnì lápẹ́ sí o, pẹ́pẹ́ sí o, pẹ́pẹ́ sí o, Oyèlákin tún ti bẹ̀rẹ̀. Rádaràdà wo rèé báyìí? Ẹ gbà mí, ṣé bí nǹkan mi rèé ta ló ẹ bẹ́ẹ̀ pè fún yín o, ẹ bẹ́ẹ̀ pè fún yín o.
Kí ló mean by pé ẹ ò rí? Ó wọ́ wèrè ni. Mo rán yín níṣẹ́, ẹ ò gẹ̀ẹ́tẹ̀ ẹni yẹn, ẹ dẹ̀ lórí láyẹ̀, ẹ dẹ̀ tún pè mí lórí fóònù. Ṣé kìí ṣe pé ẹ ya dìndìnrìn? In fact, ẹ ya dìndìnrìn, bẹ́ẹ̀ bá ya dìndìnrìn, ẹ lè máa pè mí wípé mo rán yín níṣẹ́, ẹ ò ríṣẹ́ tí mo rán yín jẹ́.
Ah bàbá, àárín ni sà, kò sí nílé. In fact, a wo gbogbo àyíká àárín, but a get ilé ẹ̀, a dẹ̀ fi message sílẹ̀ fún.
Mẹ́sẹ̀gì ó ya wèrè, in fact ó ya wèrè. Now, ṣé ẹni yẹn mọ ìtumọ̀ mẹ́sẹ̀gì tẹ́ ẹ fi sílẹ̀ fún ẹ? In fact, ẹ gbádùn, ẹ gbádùn, ẹnu ẹ kàn ń yọ̀ bí ilá, káti àzùn pẹ́nu tiẹ̀ ń yọ̀ bí ilá. Ṣé ọpọlọ èkeje náà, ọpọlọ tiẹ̀ náà sùn lọ?
Ẹ má bínú sà, ẹ̀bí wa kọ́.
Sorry for yourself, sorry for yourself. I need that boy. Ẹ make sure pé ẹ gbé débi. Ní kíkú ni o, àti yíyè ni, ẹ make sure pé ẹ gbé débi. Tí ẹ bá gbé débi, òkú yín ni kó débi o. Yes. Dá kúrò lórí fóònù mi. Wèrè dúdú.
Children of God. Yes. Wonderful children. Yes. Glorious children. Yes. Marvelous children. Will you shout hallelujah? Yes. Shout hallelujah to the Lord seven times. Let's go.
Hallelujah, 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 hallelujah. Amen. Amen.
Up Jesus.
Down Satan.
Up Jesus.
Down Satan.
Down Satan.
Up Jesus.
Down Satan.
Up Jesus.
Shout hallelujah.
Hallelujah.
A thunderous hallelujah.
Hallelujah.
A bigger hallelujah.
Keep quiet. Shut up.
Please, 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 please. Oh my God.
Ẹ jọ̀ọ́, please, please. Ah, yeah, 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 please.
Ẹ ti lọ ń fúlá police ju bàbá.
Ọmọ tó bá ṣẹlẹ̀ báyìí, wà káwọn boys. Ẹ lọ gbé jáàmù wá fún mi. Tó bá domi kẹ́ ẹ gbọ́n wọn. Ah, tó bá dòdò kẹ́ ẹ wẹ̀ ẹ́.
Ẹ farabalẹ̀, ẹ jẹ́ kí n think.
Think gidi báwo? Wetin you dey think? Ṣé ojú pé kán wọnú school yẹn kán gbé àwọn ìṣẹ̀bí dem dey inside that school?
No understand. Ezekiel àti Jeremiah ò sí ní school yẹn mọ́.
Ah!